Hey, kàyéfì ńlá mi-ín mà tún rèé. Irú àjálù burúkú wo rèé? Wọ́n ní ikú tó ń pọ̀jùgbà ẹni òǹbòwé nírúfẹ́ ikú bẹ́ẹ̀ ń pa fún ni. Kọ́lọ́hún má gbà wá lọ́wọ́ ikú òjijì tó ń mú kúkúrú tó ń mú gúngùn báyìí. Eléyìí la ní ká sáré mú wá fún yín o, fún ẹ̀yin tí ẹ ṣì ń wò pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Lẹ́yìn tá a ṣe àyẹ̀wò pẹ̀lú àwọn ìwádìí tó lọ́rìn, òun la padà lè fìdí ẹ̀ múlẹ̀ wípé Destiny Boy, ìyẹn olórin tàkasúfèé ní tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, ìyẹn Destiny tó ń kọ fújì tí wọ́n ń kó jẹ, ọmọ yìí mà ti ṣe bẹ́ẹ̀, ó ti dágbére fáyé o, lẹ́ni ọmọ ọdún 22, gẹ́gẹ́ bí tí a rí gbọ́. Àwọn kan ní ọdún 24 ni, àwọn kan ní ọdún 18, 22, 24 là ń gbọ́ o. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé Destiny Boy ti dágbére fáyé, ó ti wọ káàlẹ̀ sùn. Gẹ́gẹ́ bí àwọn ìwádìí àrí gbọ́ wípé ọmọkùnrin yìí dágbére fáyé lónìí tí ṣe ọjọ́ Sunday. Ọjọ́ Sunday gangan ló ṣẹlẹ̀ o, ìyẹn tí ó jẹ́ ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Bí ó jẹ́ pé láìpẹ́ yìí náà ni ìkànnà àwọn olórin tó jẹ́ gbajúgbajà Bùnmi Akínàánú, Omijé Ojú Mi, tó fò ṣánlẹ̀ tó kú o. Ẹlòmíì tún rèé nínú àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà tó tún ṣe bẹ́ẹ̀ tó tún dágbére fáyé. Kódà wọ́n ní pé ilé adáhunṣe ni arákùnrin ọ̀hún kú sí, gẹ́gẹ́ bí àwọn ẹ̀fọ́nrán kan tá a wò ní ojú òpó Instagram. Wọ́n ní pé ilé adáhunṣe ló kú sí o. Ó dàbí ẹni wípé ọmọ yìí ni wọ́n ní wípé ó tún fẹ́ padà wá gẹ́gẹ́ bí pé ó fẹ́ rògòlò kọ́ fẹ́ ẹ̀hẹ́n ṣe ti mọ̀ ẹ̀hẹ́n. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tá a rí gbọ́ tá a ti lè fìdí ẹ̀ múlẹ̀ ni o, wọ́n ní pé ọmọkùnrin yìí ń gbìyànjú láti tún tún ògo tí wọ́n ṣe ń blò tán láwọn ń blò lọ́tún lósì yìí. Ó dàbí tó ní ọmọ òun fẹ́ tún ṣe rèé kó tó di wípé ó wá padà gba ẹ̀yìn ọwọ́ tí kò gbójú ọwọ́ o. Èyí la ní ká sáré mú wá fún yín. Destiny Boy ó ti dágbére fáyé lónìí. Kọ́lọ́run má fi kú kàn wá, kó má fi kú tó yáwọ́ pa wá o. Hey, Ọlọ́run gbà wá o. Tọ́ ó dáa, kò ní jù báyìí lọ fún ti sáà yìí ná. Á tún máa padà wá tá a bá rí nǹkan míì gbọ́ nípa.
FM. Owutu FM. Ètò tó gbójú owó. Ní gbogbo Nàìjíríà. Ní gbogbo Nàìjíríà. Owutu FM. Ètò tó gbójú owó. Òwútú ni ẹ máa gbọ́. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Ìkòròdú ni wọ́n wà. Ìkòròdú ni wọ́n wà. Ẹ máa wò, ẹ máa wò. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ẹ máa wò, ẹ máa wò. Owutu FM. Ẹ máa gbọ́. Owutu FM. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ètò tó ta lẹ́nu. Ètò tó ta lẹ́nu. Òwútú Òwútú. Òwútú Òwútú.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.